Àbí bóyá mo fẹ́ gbé kalẹ̀.
Ẹni philanthropist àti human rights activist.
Philanthropist Human rights activism. Yes, wọn ò jọra wọn o.
Ta ni philanthropist, ta ni activist?
Tẹ̀rí tẹ bá ní ká study MC, MC is just a philanthropist. Human rights activism ni Olóyè Sunday Igboho, in the sense that pé ṣẹ́rí anything tẹ bá ní kéèyàn wá lọ, kéèyàn wà níwájú gbá front, ṣe gbá kan ṣàwo kan, MC ọ̀lẹ́mìí ẹ̀ o. Ó lè fowó sponsor àwọn èèyàn pé ẹ lọ ṣe é ìgbà kan, abẹ́nìkan ní problem, ká fúnra ẹ lówó ká, but olóyè ready láti dúró síwájú sẹ́ pé ohun tí ó bá ṣẹlẹ̀, ìgboyà dẹ̀ níyìn wọn ló ṣe ju ẹbọ rírú lọ. Ẹ àyà níní ju oògùn lọ. Sẹ́rí kìíní kan ṣẹlẹ̀ sí mi gan náà nígbà tí mo wà ní secondary school, kí n má sọ̀gbà tí mo fi wà ní Poly Ìbàdàn, torí tí bá sọ ti Poly Ìbàdàn, wọ́n lè máa ní ẹgbẹ́ kìíní kan, but irúgbà mi wà secondary school, ó ní tíṣà kan pé tíṣà yẹn ní Mr. Makinde. Tíṣà yẹn burú gan. Òun ní máa tẹ bá wọ slippers, òun ní máa sì ẹ̀ àyẹn tí wọ́n máa ń bẹ̀rù ẹ̀ láti mo ṣe wọnú ọ́fíìsì lọ níjọ́ kan ni mo kàn lọ kó gbogbo slippers tó sì sí ni mo yẹ kó dà sórí assembly ni ẹ pé k'anybody máa kó, kálukú sà kó bàtà ẹ̀. Ó sà di bí jọ́ kejì ìlè lọ school ń gbèmí náà tí mo ṣe jọ́ kẹta tí màá dé school báyìí, máa yẹn mo lè mo kàn tún kí ni. Wọ́n bá ní, "Ah, lágbájá, wọ́n ní wọ́n lọ kó wọ́n lọ gbé báàgì bàtà ní class nínú hall, nínú ẹnu room òun." Mo ní, "Yes sir." Àwọn èèyàn kan fẹsẹ̀ rìn lọ lẹ́nìí náà gbá mo sáyẹn mọ̀ ọmọ kékeré ń gbà yẹn lọ́hùn. Bó ṣe bọ̀ mí lọ́wọ́ nìyẹn lórí assembly. Bó ṣe lọ ní gbogbo àyẹn bá ń pariwo pé mo lò bóyá mo lóògùn kan gbá gájú mọ̀, but èmi fúnra mi mọ̀ ń gbà yẹn pé yẹn lo anything. So mo fẹ́ bá wọn ní pé sẹ́rí olóyè try wà láì tá a bá fẹ́ ní ká fi tẹ̀gàn gan sí tẹ̀gàn, ká fi tẹ̀gàn kún, olóyè try, but káwa máa ní pé bóyá wọn ní kinní kan, wọn ò ní kinní kan, ọ̀dà èmi tí wọ́n á fi kún. Tó bá jẹ́ pé wọ́n lóògùn ewé sunko níjọ́ táwọn ọlọ́pàá lọ bá wọn lé, ẹni tó bá tún fẹ́ fún yẹn náà kún, tí yẹn bá tún fẹ́ mú mi fún yẹn náà, tó bá jẹ́ pé wọ́n lóògùn ewé tún wá sunko níjọ́ yẹn náà. But ẹnìkan sọ̀rọ̀ sí ẹnìkan ní ẹ pé àwọn aláwo kan lọ ilé wọn níjọ́ ẹ tí wọ́n lọ aláwo. Ṣé ẹ̀yin rí fídíò àwọn aláwo yẹn? Ànígé wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì lọ ibì kan, ẹ̀ ń lọ jà, ẹ̀ ń sọ̀rọ̀ aláwo. Aláàjì, ẹ má jẹ́ èèyàn kan gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ètò kínní ní yín náà. Ìjọ làbí àwọn tó wá gíw pé wọ́n á ya èrò lọ síbi àwọn tó ń lọ campaign ni pé ẹlòmíín lọ wo, ẹlòmíín lọ bẹ̀ torí pé kò rí Àtìkù rí, kò rí Tinubu rí, kò rí Peter Obi rí. Gbogbo kéèyàn lẹ́kọ̀ọ́ máa wá sí psychologist wa náà pé èèyàn mélòó lè fẹ́ fún lówó pé kó wá campaign. Ẹlòmíín lọ torí pé ò ráwọn ẹni yẹn rí, ó ń jẹ́ kérò tún pọ̀ ní stadium. But ayé bọ̀bọ̀ àti DJ Babs, ẹ̀yin fúnra yín sì ẹ́ rí i pé àìwọ́ ẹ̀yin ẹ mo mọ̀ pé lẹ́nu jẹ program jẹjọ yẹn, ó jẹ́ kẹ́ ẹ mọ iyì program tẹ́yìn gan sí.
Bẹ́ẹ̀ni.
Pé só pẹ́ ń ẹ tí rẹ anybody tó ṣe mistake irú ẹ̀rí láìjọ tẹ́ ti ń ṣe yìí. Ẹ̀yin ẹ̀wù bẹ́ẹ̀ sẹ́ ń ra moderate everything. Lóòótọ́ ẹ̀yin àwa kan àdópẹ́sẹ́ Tinubu yìí náà ni. Àwọn yìí tó dẹ̀ dúró pẹ̀lú Yorùbá Nation, tẹ́ ẹ̀ máa ń defend Yorùbá Nation láìjọ yẹn, ẹ tí sọ̀rọ̀ kó wá dá wàhálà kan
Àbí.
lẹ́ pé láìjọ yẹn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe náà, ló fi já sí pé profession kálukú kálukú mọ̀ bó ṣe ń ṣe. Ẹni tó bá jẹ́ ìyá rẹ̀, àwọn èèyàn mọ̀ bọ́ ṣe ń tẹ̀lé. Àwọn tó dẹ̀ jẹ́ ṣẹ́dẹ̀rí human rights activism, àwọn náà máa ń sábà sábà nírú program tó lóye nìyẹn. So kí n má gbà yín lásìkò sà.
Ẹ ṣeun.
Àtẹni tó lóògùn, àtẹni tí ò lóògùn, Ọlọ́run lọ̀gá gbogbo wa.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ewé dẹ̀ lè sunko at any time.
At any time.
Ẹ ṣeun bàbá.
At any time ni ewé lè sunko. Tá a bá dẹ̀ tún wá máa fẹ́ gbọ́ pé bóyá nǹkan kan ò sí sẹ́ni wọn, tá a bá tún rí la bá ń sọ pé ò sí o. Èyí tá a bá rí, àgbọ̀dọ̀ tó sọ pé ò sí o. Èyí tá a bá rí, àtúngbọ̀dọ̀ sọ pé ò sí.
Ẹ ṣé gan ni.
Èmi ṣe wáyé, èmi ò lóògùn bí mo
Ẹ ṣeun.
Ní ti yín. Èmi náà ò sì ní ẹ jẹ́ ìṣìkejì yín.
So káàdé má gbàgbé àwa Yorùbá tó kàn.
Àwa ló kàn.
Bó tiẹ̀ jẹ́ pé ẹ lọ ń change kọ́lọ̀ owó, ẹ lọ gbépo pamọ́, kò lè work. Àwa
Àwa ló kàn.
Ok, ẹ ṣeun.
Ẹ̀yin náà lẹ ń gbé pamọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀yin tó kàn náà lẹ ń gbé pamọ́.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir.
Ẹ ló ìyá wa, ẹ káalẹ́ mà o lápá bí.
Yes sir, ẹ kú ètò sir.
Ní ṣókí, ẹ bá wa dá sí mà.
Ok sir. Ẹ ṣé bàbá mi, ọpọlọ yín ò ní jọba.
Àmín.
Àmín mà.
Ṣẹ́rí mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ Olóyè Sunday Igboho. Ó ti yé yín. Wọ́ ẹ wò ó, a ní fẹ́ máa tú àwọn nǹkan kan lórí ètò torí pé gbogbo àgbáyé ló ń gbọ́ wa.
Ẹ má tu nǹkan kan.
Ẹ̀hẹ́n. Mi ò ní sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ṣẹ́rí Olóyè Sunday Igboho, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé téèyàn bá ní irú olóyè yẹn láàárín ẹbí, ẹbí yẹn ti ṣe oríire.
Ok.
Báwo ni mo ṣe mọ Olóyè Sunday Igboho? Ilẹ̀kùn ló pa àwa àtàwọn èèyàn kan pọ̀ ní sáìdì ilé wọn bẹ̀. Olóyè kan kọjá lọ ni lọ́jọ́ yẹn gan, mi ò mọ̀ páwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ yà, àwọn ọmọ onílẹ̀ lájọ ń jà lọ́jọ́ náà. Wọ́n dẹ̀ yà, wọ́n ṣe rí wọn báyìí, wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní sà wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Adẹ̀kálàyà ṣe fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Olóyè pàṣẹ fún wọn pé kó fi wálẹ̀, kó máa lọ. Kí yá wọn dẹ̀ lọ lọ́jọ́ yẹn. Àtọjọ́ yẹn ni mo ti respect man yẹn. Ọjọ́ ta àti ọjọ́ ta tún wá lọ sílé wọn, ta lọ dúpẹ́ pé wọ́n ṣe é. Sẹ́rí, ó tún wá mú mi súnmọ́ wọn dáadáa because irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn ò gbúdọ̀ máa fi ọwọ́ rọ́ wọn sẹ́yìn. A máa ń jọlá àwọn gidi gan ní adẹ ìmọ̀ye àwọn tí wọ́n máa ń ṣe fún ìyẹn bẹ́ẹ̀. Ṣẹ́rí tó ń sọ pé wọ́n lóògùn àbí wọn ò lóògùn. Ẹ wò ó, ẹ kí ẹ mú, ṣé wọ́n ẹran bí òdẹ̀ náà pè ní.
Ẹ ṣe mà.
Wẹ́.
Ẹ ṣeun yá wa.
Ní gbogbo kí èèyàn máa dúpẹ́ lèmi bá Olóyè Sunday Igboho dúpẹ́ because tó bá yẹ pé ọjọ́ yẹn ni wọ́n ti rí Sunday Olóyè Sunday Igboho pa, ó ṣeé ṣe kí ẹ̀ka má lẹ́nu ọ̀rọ̀ láti lè máa sọ̀rọ̀ kinní kan. Àwọn kan ń sọ̀rọ̀ pé ṣèbí wọ́n lọ sílé ẹ̀, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kò ṣe ṣe kinní kan. Ṣé wọ́n rò bóyá pé tí ọmọkùnrin yẹn bá bẹ̀rẹ̀ sí ní tọ́n bá bẹ̀rẹ̀ sí ní ta ìbọn lura wọn, gbogbo àwọn ilé tó sọ̀rọ̀ àdìlé yẹn, ṣé wọn ò ní fi ara gba ni? Àbí wọ́n rò bóyá pé ọpọlọ ọmọkùnrin yẹn kú? Ọpọlọ ò kú. Àwọn tí wọ́n pa á lé ẹ̀, ẹni tí wọ́n mú, Lady K, ó fi ẹnu ara ẹ̀ sọ pé ọmọ orogun ni wọ́n fọ́ mọ́ ọkùnrin yẹn lórí. Ó fi ẹnu ara ẹ̀ sọ nínú fídíò pọ́mọ orogun ni wọ́n fọ́ mọ́ wọn lórí, pé torí wọ́n ti jìjọ jà gidi gan ni. Ẹ wò ó bàbá.
Ẹ ṣe gan ni mà.
Èmi kàn bá mo bá Sunday Olóyè Sunday Igboho, mo bá wọn dúpẹ́.
Yes ma, ẹ ṣe mà, ẹ ṣeun yá wa.
Ọmọ ìtakẹ̀ ó yàtọ̀ sí ọmọ inú ilé.
Ẹ ṣeun.
Ṣẹ̀rí ní gbogbo ọ̀nà tí wọ́n bá dá sí Ìgbòho, kò ń ṣe ẹgbẹ́ MC tí òṣèlú ò bá lọ lónìí, MC ò jẹun.
Ó dáa. Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín mà, ẹ ṣeun mà.
Bẹ́ẹ̀ ni.
Mo ti yọ kókó náà tí mo fẹ́ sọ yìí, ẹ ṣeun. Mo sọ kinní kan níbẹ̀rẹ̀ ètò yìí nígbà tá a bẹ̀rẹ̀, mo ní pé a ní fi àyè gba ẹnikẹ́ni láti bú ẹni tí Ọlọ́run yàn because ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ẹ DJ Babs J, tá a bá ní parọ́, ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti gbéga ní area kan, iṣẹ́ tó nítọ̀hún rí kó máa ṣe.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wà lọ́dọ̀ onítọ̀hún ni.
Ká gbà fọlọ́, ká dẹ̀ gbà fún.
Ká gbà fún onítọ̀hún. Ẹ mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ rí i pé tá a bá ní àsọ̀rọ̀ MC Olúọmọ, MC ti fi pa oríṣiríṣi lélẹ̀ fáwọn èèyàn tó jẹ́ pé ó jẹ́ ipa táwọn èèyàn ò ní gbàgbé. MC Olúọmọ ti touch life ẹlòmíì débi pé báwọn èèyàn bá ní èèyàn burúkú lẹ́ MC o, kìnnì kan ló ń ṣe o, rere tó ṣe fẹ́ nìyẹn ò ní jẹ́ kó tiẹ̀ lè bá wọn sọ rárá.
Bẹ́ẹ̀ni.
Tán bá lẹ́ MC ò dáa, torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àánú, àánú pọ̀ gan tẹ́ MC Olúọmọ máa ń ṣe. Ẹlòmíì tó ti rọra ẹ̀ pé nǹkan dáadáa ò lè ṣẹlẹ̀ sóhun mọ́, MC Olúọmọ ti sọ di nǹkan tó dẹ̀ jẹ́ pé onítọ̀hún ti dẹ́n tó náà jẹ́ èèyàn láwùjọ. Nítorí ìdílé MC ń gbìyànjú gan láwùjọ. Tá a bá sọ pé Olóyè Sunday Igboho, gbogbo Yorùbá ò lè gbàgbé Igboho, torí pé a lè pè ní liberator.
Ẹni tó jẹ́ pé tí ò yá àwọn èèyàn tẹ́lẹ̀, ó dẹ̀ dìde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, a lè pariwo síta kí a fi gba ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba náà.
Bẹ́ẹ̀ni.
Olóyè Sunday Igboho ṣe gudugudu méje àti yàyà mẹ́fà tí wọ́n jáde tán pé bí wọ́n tiẹ̀ nà wá, bí wọ́n tiẹ̀ mọ́ wa gan.
Yàyà mẹ́fà.
Bó ní mo ṣú ọ̀pẹ tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho yẹn, àwọn náà ti múra ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè fẹ́ ṣe nǹkan kó rò pé ìjọba ò bá tiẹ̀ mú mi.
Ipe tó bá já sí ní yóò já sí.
Àdà fún yín pé ibi tó bá já sí mi ò máyìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé báwọn ọmọ ìyá mi mò ń jà fún?
Bẹ́ẹ̀ni.
Nítorí ìdílé akí olóyè Sunday Igboho pé akíkanjú ọkùnrin ni olóyè Sunday Igboho náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ wá ń pè wá láti àárọ̀, ẹ adúpẹ́ lọ tiyín náà pé ẹ ti ẹ̀ cooperate pẹ̀lú wa. Mo rí i pé ẹ búyàn, a dẹ̀ rí i pé ẹ tẹ̀lé instruction tí a fi lẹ̀ fún yín. Ẹ a ní nǹkan bí ìṣẹ́jú mélòó kan sí kó tó di pé a máa kú lórí ètò, tàbí kí n sọ pé èèyàn kan péré náà la máa gbà láàyè sí.
Bẹ́ẹ̀ni.
Ah, ìyá kásẹ̀tì, mo rí call ìyá kásẹ̀tì tó ń wọlé o. Ìyá kásẹ̀tì ṣe wà lórí ètò pẹ̀lú wa ní mà.
Mo wà lórí ètò ni.
Ah, ẹ a jẹ́ pé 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 nǹkan méjì lè máa bá wa dá sí lórí ètò ńgbà yẹn.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ní kò pẹ́ kò pẹ́ tí mo dé láti ibi iṣẹ́ ni mo wá ní tò pé kí n join.
Ètò tá a ṣe kàn pẹ̀lú Alhaji Ọ̀kanlọ́mọ lọ́jọ́ Friday tó kọjá àtẹlẹ́ tá a ṣe lọ́wọ́ lẹ́nìí, afẹ́kẹ́ bá wa fi òye àgbàlagbà dá sí ńgbà
Kódà. Èyí tẹ́ ń ṣe lọ́wọ́ lénìí, ẹ dákun, mi ò sí níbẹ̀.
yẹn. Ok.
Mi ò torí kò pẹ́, kódà kò tí ì ju bíi 20 minutes lọ tí mo join yín.
Ok, ẹ jẹ́ kí n wá sáré ṣàlàyé ẹ̀ fún yín ní ṣókí mọ̀. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín ní ṣókí lórí ọ̀rọ̀ tí Alhaji Ọ̀kanlọ́mọ sọ kán tó kúrò ní rédíò wa ní ọjọ́ Jímọ̀ tó kọjá. Ó náà là ń gbé yẹ̀wò pé ǹjẹ́ ọ̀rọ̀ tí Alhaji Ọ̀kanlọ́mọ sọ yẹn, bíìlù gángan ni ní tó bá kọjú sẹ́nìkan yóò kọ̀yìn sẹ́lòmíì. Sọ̀rọ̀ yẹn ti burú, ọ̀rọ̀ yẹn só burú jù ní lọ́dọ̀ tí yín àbí nǹkan dáadáa ni wọ́n sọ? Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú gan, àwọn èèyàn bínú gan lórí social media, especially àwọn Yorùbá Nation. Wọ́n bínú gan pé Ọ̀kanlọ́mọ yẹ̀yẹ́ olóyè Sunday Igboho, wọ́n làwọn ò dẹ̀ ní gbà kí Ọ̀kanlọ́mọ bá wọn yẹ̀yẹ́ olóyè Sunday Igboho pé torí olóyè Sunday Igboho gudugudu méje àti yàyà mẹ́fà tó ń ṣe. Wọ́n wá ní ọ̀rọ̀ tọ̀kanlọ́mọ sọ, wọ́n ló ti pọ̀ jù. Ìyẹn nìkan tá à ń yiri wò lálẹ́ pé kájọ fojú wò láàrin ara wa ní igun tọ̀dọ̀ tí ojú wo lẹ́yìn fi rí. Oníkálukú ti sọ tiẹ̀, ẹ̀yin náà bá wa dá sí mọ́.
Bẹ́ẹ̀ni, ṣe rí ibi tí mo dé tí madam kan tí wọ́n pè tán sí nípa ọ̀rọ̀ yẹn náà ni àtúnbọ̀ sí yẹn náà.
Ó dà mọ́.
Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sọ, wọ́n tó ń dákun ni wọn ò fẹ́ kí nǹkan paná. Ipe bí ò sí mọ́tò, MC ò lè jẹun. Olóyè Sunday Igboho àti MC, èèyàn mi làwọn méjèèjì. Bẹ́ẹ̀ ṣe rí mi. Kódà mo fẹ́ lè ní kó tó lè di pé nǹkan tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho, èmi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀. Tó bá wà lórí ètò máa gbọ́. Even bí mo ṣe ń bá olóyè Sunday sọ̀rọ̀, mi ò bá MC sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ bí ò bá sí mọ́tò, MC ò lè jẹun. Ok, tí ò bá sí mọ́tò tẹ́ MC ò bá lè jẹun, iṣẹ́ kí ni olóyè Sunday Igboho ṣe? É mọ̀ pé ìsọ̀rọ̀ ni gbèsè. Àwọn àwa ń ṣe bàbá ló kàn, àwọn ń ṣe Yorùbá ló now now.
Yorùbá Nation, bẹ́ẹ̀ ni.
Ok, Yorùbá Nation bí now now náà wọ́n mọ̀ pọ̀. Yorùbá yẹn wọ́n ti pín yẹlẹyẹlẹ nísìnyí, tó a bá rí la máa máa pè nísìnyí. So kí wàá ní olóyè Sunday Igboho kí ni ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé bó rí ọ̀fẹ́ ọlọ́ọ̀ni ń jẹ? Ṣáwọn fẹ́ mọ nǹkan tí ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tó àwa yìí ni? Àwọn tán tiẹ̀ ń tẹ̀lé, wọn ò mọ condition tó wà. Ó yẹ kán ṣẹ́tú ọ̀rọ̀ yìí ni lágbájá ó lóògùn kò lóògùn. Ṣé ẹ rí ọ̀kan lọ́mọ ó fi ra ilé ayé gbé fún Sunday ni. Ní ọ̀rọ̀ tó sọ pé kò lóògùn. Tá a bá ló lóògùn, wọ́n mọ̀ dán wò náà níbẹ̀ náà ni. Tá a bá sì tún ní ẹ kò lóògùn, wọ́n á máa wòran pé tó ibi tó wà yẹn o, bóyá ọwọ́ àwọn tìmú títí tọ́lọ́run ò fi túká.
Sunday fúnra ara rẹ̀ sọ pé òun ò believe lórí oògùn mọ́. Fúnra ara Sunday, fúnra ara ẹ̀, Sunday Igboho, ó lóun ò believe lórí oògùn. Àbúrò olóyè Sunday Igboho fúnra ara ẹ̀ ó ti ṣe show, ó ní ó lẹ́gbọ́n òun ò ní gbẹ́rẹ́ ẹyọ kan lára. Ṣọ́kan lọmọ ni wá ni kó sọ pé olóògùn ni. Ẹ bá wa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò. Wọ́n ṣi ọ̀kan lọmọ gbọ́. Sunday Igboho àtọ̀kan lọmọ, ẹ lè ráàrin wọn láyé. Gbogbo àwọn ẹni tán ń sọ̀rọ̀ yìí, tán ń pariwo lórí nẹ́ẹ̀tì, wọn ò lè rí àárín wọn. Èmi ni mo bá yín sọ bẹ́ẹ̀. Bí ká lo oògùn àgbo kọ́, kódà èmi gan náà tún bá wọn fẹsẹ̀ tẹ̀lẹ̀ pé kò lóògùn ló bá tán. Tó bá jẹ́ pé oògùn táwọn ń sọ pé ó níyẹn kò ní. Ṣé rí tí n bá tẹ́ ẹ bá ní kí n sọ pé tẹ́ ẹ bá fẹ́ bi mí léèrè pé ìdí tí mo fi ní kò lóògùn mọ́, ó ti fẹnu ara rẹ̀, bó bá ní oògùn lára, ó ti fẹnu ara rẹ̀ bà oògùn ara ẹ̀ jẹ́. Sunday ni mo wí. Àtijọ́ Sunday ti ń lérí fún àwọn lọ́balọ́ba àti àwọn àfáàlú. Alhaji Quadri.
Yes ma.
Bí èèyàn kan bá pè yín ní stúdíò yẹn pé wàá rí kí lẹ fẹ́ dìde ṣe, ẹ mọ̀ múra ni.
Torí èèyàn ní wo onítọ̀hún ràn, èèyàn ní wo ràn.
Ẹ̀yin náà ní wòran ọ̀rọ̀ ò sọ̀rọ̀. Sunday ò kóra rẹ̀ níjàánu. Tóògùn bá wà lára Sunday gẹ́gẹ́ bó ṣe ń gbéra, bó ṣe ń gbé pé olóògùn, ó ní gbogbo ẹ̀, kódà yóò dọ̀fẹ́ ni nígbà ṣẹlẹ̀ṣẹlẹ̀ nínú ilé ẹ̀. Even kó mọ̀ sí ilé níjọ́ náà, kí Sunday ó mọ̀ sí ilé níjọ́ náà, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Sunday níbi tó bá gbé wà, ara sọ̀rọ̀ fún, yóò dọ̀fẹ́ kú bẹ́ẹ̀ ni. Nǹkan pè lóògùn, nǹkan pè ń jagunjagun nìyẹn.
Àwọn èèyàn wá ní wọ́n lọ fẹ́ kú ònú ilé náà ní ó jẹ́ káwọn DSS rí wọn mú.
Ẹ jọ̀ọ́, kò sẹ́nìkan tó lè bá wa gbé múgùn yẹn. Ọ̀fẹ́ yín wo ló lò kú òǹlé? Kò ṣe wá dọ̀fẹ́ níbi tó wà yẹn, ṣó wá padà wọlé látìgbà náà tí ò fi dọ̀fẹ́ kú òní tó ní Kútọ́nù títí dìsìn? Bàbá tó bí èmi lọ́mọ, bàbá bàbá mi gan, ọlọ́dẹ ni, jagunjagun ìlú ni. Mo lè júwèé ìlú mi fún yín. Ìtàn ń pè ní oògùn, níjọ́ tí wọ́n bá fẹ́ wá ká bàbá bàbá tèmi mọ́lé báyìí, àìdá kó di pẹ́pẹ́yẹ tàbí kó dejò, yóò kàn mọ́ bá wọn rìn kiri ni. Nǹkan ń pè lóògùn nu. Tẹ́ ẹ bá ló lóògùn, tẹ́ ẹ ní ẹyin kinní kan ni wọ́n mọ̀ wá ṣe kinní kan, wọ́n lè tó máa dà láàmú níbi tó wà. Wọn ò gbọ́n rárá, wọn ò mọ ilé ayé rà fún yàn. Lẹ́yìn oògùn, ṣé kò sí nǹkan míì mọ́ ni? Tó wá jẹ́ pé gbogbo tó bá wà wà ẹ lágbájá ni, sẹ́yìn lẹ̀ ń bọ́ ẹmu sí, sẹ́yìn lẹ̀ ń bọ́ Sunday Igboho. Lónìí olónìí tí Sunday Igboho bá fẹ́ dojú ti gbogbo wọn pátá tí wọ́n rántí káàkiri lórí nẹ́ẹ̀tì yẹn, wàláì tí Sunday Igboho bá rí ẹmu sí, wọn ó dì mọ́ra wọn, wọn ó kíra wọn ni. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n ń kó bá Sunday too much, wọ́n ń ṣe àkóbá fún Sunday. Ibi tó sì wà ní Kútọ́nù yẹn, ẹnìkan ti pè chairman wọn ni níbẹ̀. Wọ́n kódà nínú mítìnì ló ti ó lóun fẹ́, ó ti kọ́kọ́ pe blogger kan tó mọ̀ dáadáa. Ìyẹn ò wá gbé fóònù, ó wà níbi campaign. Dídé tíyẹn dé ló bá pè padà, ó lóun ti wọlé. Àwọn àti President Talon àwọn jọ ń sọ̀rọ̀ lọ́wọ́ ni nípa Sunday, pé ọ̀rọ̀ Sunday báwọn ṣe ń gbọ́ tí ó dogun tí ó di nǹkan yẹn, àwọn ò fẹ́ kí Sunday okógun wá bá wọn nílùú Kútọ́nù. Àǹbẹ́sìn káwọn àwọn ò panupọ̀ nílùú kí Sunday ò máa lọ kàn fà lé gọ́fìmẹ̀ntì lọ́wọ́. Èmi ò gbé ṣóò yẹn, máa gbé ohùn yẹn, máa gbé ránṣẹ́ sí yín o. Ṣóò yẹn gangan gan máa tiẹ̀ gbé fún yín tẹ́ ẹ máa gbọ́ fúnra yín. Ó sọ ọ̀rọ̀ níjọ́ náà, kì í ṣe kékeré. Ó lè wà nínú asylum níbi tó wà yẹn kó o máa pàṣẹ. Tẹ́ ẹ bá ló lóògùn níbẹ̀ yẹn, á jẹ́ pé lóògùn kákàn tó nǹkan láká sọ̀rọ̀ ni. Ó dọ̀fẹ́ só padà wọlé ni. Kó wá dọ̀fẹ́ kúrò ní airport yẹn tàbí kó dọ̀fẹ́ nínú ibi tó wà yẹn. Ìgbà yẹn láàní yes, oògùn ni. Oògùn wà, ewé ń jẹ́, Ọlọ́run náà sì ń jẹ́, Jésù gan ń jẹ́, àbáláyé ń jẹ́, gbogbo ẹ̀ ń jẹ́, omi ń jẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ a máa fẹnu wa pé tí ò dáa. N tá à ní ẹ má jẹ́ àfẹnu wa pé. Torí bó bá ń tó bá ń bùgà fún mi pẹ̀lú oògùn tàbí owó, èmi náà wá owó yẹn kájọ máa bùgà. Tó bá sì jẹ́ oògùn ni, èmi fúnra ara mi gan màá rìn síwájú níbi tí tẹnìkan ti gbé dúró ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Aláàjì, ó yẹ kí wọ́n sọ fún gbogbo wọn kán panu mọ́ tán bá fẹ́ máa tú ìtúkùtù. Tẹ́yìn bá ní Sunday Igboho, ẹ má fi wé kí lágbájá ò kankan o. Tán bá ní ó yẹ ẹjẹ́ á máa túdìí gbogbo wọn. MC náà ti fẹnu ara rẹ̀ sọ pé òun náà ti sá wọ Kútọ́nù rí. Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, èmi náà ti sá wọ Libya rí. Àdánwò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ ló ń bá wa gbé Sunday Igboho jáde láyọ̀.
Àmín.
Àmín, àmín.
Kí àwọn ìkọ̀kúkọ̀ kán bá wa gbé, kán gbẹ́nu wọn dúró, kán má kó bọ́mọ lọ́mọ. Ẹni tó bá wù kó bú mi dáadáa kò kàn mí.
Ẹ ṣe. Wọ́n ti ẹ̀ lé bú yìnyẹn ò máa tàjàre, kò sẹ́ni tí wọ́n ti bú mi náà jò ní.
Ìyẹn ò kàn mí, kán máa sọ. Kán sinmi ariwo. Yorùbá nation, Yorùbá nation, Sunday ò tẹ̀lé correct people. Àwọn kan ní Sunday tẹ̀lé láti lè ní wá jẹ́ kájọ jìjà kan láti bí ọdún 3. Ẹ rí common one paper gbé jáde pé tá à ń ṣe lọ́wọ́ rè. Ọmọ ọlọ́mọ wá wà níbi tí tó wà yẹn. Bẹ́ẹ̀ dáwó wàhálà. Èyí sì ń gbowó lórí YouTube, ẹ̀ ń ṣe monetization. Share, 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 share. Like, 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 like. Share, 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 share. Òdodo ni. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Tí ọmọ mi bá jẹ́ Sunday Igboho, máa ti ní káwọ́ sókè kó o ṣe mọ́. Kí ló fẹ́ fi mí ṣe? Àwọn náà ń kó bàdìwò yìí. Ẹ fẹ́ gba Yorùbá nation, gbogbo òlu lẹ ti bá wí, lẹ ti bá jà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ Àbíbá Mọ́gàjí Olódòdẹ, ìgbà tí ó bẹ̀rẹ̀ kàmpé yìí, etí gbogbo wa ò fọ́, ojú wa ò sì fọ́. Afọ́jú gan gbọ́n tí wọ́n ń sọ nígbà yẹn. Ó ní nígbà wọ́n fẹ́ lò ó fún bàbá, bàbá fariwo ta, ẹ mọ̀ rẹ̀ ń jẹ. Èmi rẹ ti lájọsọ ẹgbẹ́ kínní ìwà èmi ló kàn, Yorùbá ló kàn. Kí ni bàbá Bánjí Akíntóyè Yorùbá? Kí ni Bọ́lá Ahmed Tinubu Yorùbá? Ó dẹ̀ lémi ni mo gbé, ó tún ṣìrègùn fún máa yẹn pé mo sì sọ fún ọ pé tó o bá wọ̀jọba o mọ́ gbàgbé Yorùbá o. Kí lẹ tún fẹ́ kí máa yìí ó ṣe? Ẹni bá fẹ́ ṣerú nǹkan tí wọ́n gbé dání yẹn pé Yorùbá nation, wọ́n á bẹ̀rẹ̀ láti lẹ́lẹ̀ ni. Àwọn ẹni ń ṣe é bọ̀ láti ìjọ ìwọ̀n ètí ìyọrí ẹ̀ débi tó yẹ kán ti gbà á. Ṣé bí wọ́n ṣe ta gìrì náà nìyẹn tí wọ́n máa ní àgbà Yorùbá nation? Lọ́la bàbá Bánjí á máa sọ pé Jésù ní kinní kan. Lọ́túnla ìyá Onítìrí yóò ní ẹjẹ́ àgbàwẹ̀. Kí ló dé? Àwọn bébì lẹ́ ń bá sọ̀rọ̀ ni. A ti wà nínú wọn tẹ́lẹ̀ tí mo rí i pé rọ́ ló wà ń bẹ̀, mo jápa ni. Mo dẹ̀ gbowó mi. Tí n bá gbowó mi,
Ah, ẹ gbowó ikú ń bẹ̀.
gọ́ngọ̀ bá so. Kíni ọ̀rọ̀ yóò sọ òkò. Ọ̀rẹ́ mi tó fi owó síbẹ̀ over 5,000, mo máa fi ń ṣe yẹ̀yẹ́ dọ̀tún láì.
Ṣé ₦5,000?
5,000 euro.
Ah, euro.
Ń yọ ní fún wọn, ń yọ ní fún wọn. Mo ní kí ni wọ́n fi sí ọ ni nínú òtútù burúkú yìí. Kíní tó ń ṣe yìí kò tí ì sí plan A, plan B gan, plan A wọn gan ò dúró.
Ó ga o.
Wọ́n bẹ̀rẹ̀ dóṣù kejì. A nígbà wo la fẹ́ rí gbà? Wọ́n ní next month wọ́n máa rí gbà. Bí mo ti jápanu àtọ̀rẹ́ mi kan.
Ẹ̀yin ọ̀rẹ́ yìí ń kọ́ owó sọnù o, ìwọ ló kówó jẹ o, igbá àwo a ṣe fẹ́ gba nation tìlú ò ní mọ̀ sí. Ẹ bá àwọn ọ̀rẹ́ alámúlétì yín sọ̀rọ̀, ẹ jọ jókòó pọ̀, ẹ bá tọ̀tún àti tòsì pọ̀. Ẹ̀yin wá ń lọ gbé Biafra mọ́ra, ipa ìjọ ń lọ níbo lẹ̀ ń lọ. Biafra ní ń pa àwọn èèyàn rẹ̀, tí àwọn èèyàn rẹ̀ sì investigate pé irọ́ ni wọ́n ń pa, political something ni.
Ẹ ṣeun yà wá.
Ṣé ẹ fẹ́ kí ìlú wa náà nílẹ̀ Yorùbá kó dàbí Biafra? Kí la ní? Kí lẹ pèsè fáwọn ọmọ ọlọ́mọ àti irú ìyá tó ń sọ̀rọ̀ yìí? Ṣó ló ń jẹ ńlé? Ẹ bá mi bi wúmà yẹn léèrè. Ǹjọ́ ọmọjọ́ tí ogun máa tó máa parí, ńgbà tó gun lé àwọn òbí tèmi bọ̀ láti Ghana, wọ́n mọ̀ dé sí Ìbàdàn bẹ̀ yẹn, èyí tó kú mọ̀ kú, èyí tí ò mọ̀lé mọ̀ mọ̀lé. Kí la gbé fún wọn gbà yẹn? Ọ̀pọ̀lọpọ̀ tún padà sẹ́yìn ni wọ́n tún padà ní. Ńgbà ogun Jọ́ọ̀sì tí àwọn èèyàn ya wá sílé, ta ló fẹ́ gbà wọ́n sílẹ̀? Wọ́n tún padà ní. Ní ìsìn tí ń bá lẹ́yìn ọmọ àtàwọn àbúrò mi nílẹ̀ Haúsá tí ń bá ẹ máa bọ̀, wọ́n mọ̀ ní wọ́n fògùn jà wọ́n lẹ́yìn àti tani ẹ lọ wábi jókòó sí jàre. Àwa Yorùbá ń tọ́ àní wọ́n mọ̀ sọ pé ẹ̀ ń tọ́jà ẹ̀ ní nǹkan àjà. Ẹ̀ ń farawé Yíbò tán wá ń bẹ̀bẹ̀.
Ok, ẹ ṣeun yà wá.
Yíbò ló ní propaganda tó gbé wáyé pé Fúlàní ní ń pa wá. Yíbò yìí náà ni àti ìràwọ̀ kó mọ̀ sọ pé Fúlàní ni o, Fúlàní ni o. Ẹ dẹ̀ fẹ́ lé Fúlàní ọ̀hún náà látijọ́ náà, àárí Fúlàní. Wákìlì nìkan la rí pẹ́ lé. Àdẹ̀rí Fúlàní ẹyọ kan àfàwọn ọmọ tán bí sílùú yín tó jẹ́ Fúlàní. Sẹ́ríkì tẹ́ ẹ lọ dà láàmú ní Gàngán, ọmọ Tápà ni, stroke Yorùbá, ọmọ bàbá kò ní nílọrin. Bàbá rẹ̀ lọmọ Tápà. Ó yá, ọmọ Fúlàní gangan ẹ náà pè tí sì ń bá yín kérò wá tẹ́jọ́ ń ṣe PDP. Aláàjì,
Ẹ ṣeun yà wá. Ẹ ṣeun yà wá.
ọ̀rọ̀ pọ̀.
Mo rí pọ́rọ̀ pọ̀, mo fẹ́ kẹ́
Tí ò lè jẹ́ kí n bì tá a bá jáde ìjákújà máa fún wọn jẹ rẹ́kẹrẹ́kẹ́.
Ah.
Kán fi Sunday sílẹ̀ tán bá nífẹ̀ẹ́ Sunday lóòótọ́.
Ẹ ṣeun mọ̀.
Kán fi sílẹ̀, kọ́lọ́hún ó kọ́ wa máa ṣe bí ó ṣe ṣe.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Kán dẹ̀ fi sílẹ̀ kó rẹ́ni kọ́kàn rẹ̀ ó balẹ̀, kó wá àwọn èèyàn tí ó máa rán kiri.
Ẹ ṣeun mọ̀.
Kán má da àárín Sunday àti Ọ̀kan lọ́mọ pọ̀ mọ́. Ọ̀kan lọ́mọ wúlò fún Sunday ní bó ṣe wà yẹn, Sunday náà sì tún wúlò fún Ọ̀kan lọ́mọ tó bá jáde.
Ẹ ṣeun mọ̀.
Kán lọ wábi jókòó sí, kán lọ jókòó, kán lọ fara wọn balẹ̀.
Ẹ ṣeun mọ̀. Ẹ ṣeun yà wá. Ẹ ṣeun.
Ogun Òṣogbo ṣe wá fẹ́ di wàhálà.
Ìyẹn ló di wàhálà láti last week o, ó dẹ̀ lé díẹ̀ gan wà láìtàlá.
Kí ló dé?
Kíní yẹn lé díẹ̀ o.
Kódà èmi ìyá kàṣẹ́ẹ̀tì náà tún sọ pé kò lóògùn.
Ah.
Tí wọ́n bá tán bá kú ká kú. Àwọn ò ní bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà ipò lóògùn.
Ẹ ṣeun yà wá. Ẹ ṣeun mọ̀.
Oníkálukú mọ bí ṣe gbọmọ rẹ̀ lẹ́ẹ̀lẹ́ náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ẹ ṣeun mọ̀. Ẹ ṣeun mọ̀.
Tá a bá gbófin kán jẹ́ kán rẹ́ni kọ́ wọn, káwọn àwọn aráalé gan tó ó yà mí lẹ́nu fún wúmà yẹn tó náà mọ̀ darapọ̀ mọ́ àwọn aráàlú èbó tí wọn ò dábì kan mọ̀ 40 years nílùú èbó, tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ báyìí ẹ wọ́n mọ̀ já lulẹ̀. Bẹ́ẹ̀ béèrè ẹlòmíì pé kí ni nọ́mbà ilé yín nìbàdàn tàbí ní Òṣogbo tàbí ní níbì kan, kò mọ́.
Ẹ ṣeun mọ̀. Ẹ ṣeun yà wá.
Táwọn yẹn lẹ fẹ́ máa sọ̀rọ̀ Yorùbá lọ, kán lọ ṣọ́ra wọn.
Ẹ ṣeun. Ẹ ṣe mà. Ẹ ṣeun yà wá.
Kán fi Adéyẹmọ lẹ́ẹ̀lẹ́, kan sì fi
Ah.
Ọ̀kan lọ́mọ kán fi sílẹ̀.
Ẹ ṣeun yà wá. Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́ mọ̀.
Ẹ ṣé o, ẹ máa bẹ́tò lọ o. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ o, kò dàbọ̀.
Ẹ ṣeun mọ̀. A nígbà kọ́ mọ̀. Kí ẹ máa jẹ́ bí the last caller nìyẹn lórí ètò fún tèmi.
Ká tó mọ
Ẹ bọ̀ kó tó di pé a lọ ń bọ̀.
Let's go, let's go.
Ayé gbẹ̀ngbẹ̀.
Mo mọ sọ̀rọ̀ ẹ̀lẹ́kùn.
Mo fẹ́ ká fi kọ́ọ̀lù yẹn ṣe the last call.
Bẹ́ẹ̀ èyí tèmi tẹ̀ fẹ́ sọ ni pé nǹkan méjì mo kékeré mo ni mo fẹ́ sọ.
Ok.
Woman kan kọ̀ ní àárín program yìí tí mo mú nǹkan méjì jáde ńbẹ̀ nípa wípé àwa Yorùbá ká fọwọ́sowọ́pọ̀.
Ok. Ok.
Wọ́n á sọ̀rọ̀ kan wípé bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ ní ká vote fún, ṣé ẹ tí wọ́n lè gbé bàbá tó ti 70
Ok, bẹ́ẹ̀ ni ẹni yẹn sọ̀rọ̀ ẹ̀.
ẹgbọ́n rẹ̀ hàn. Mo fẹ́ sọ ibẹ̀, mo tó wá fẹ́ bọ̀rọ̀ jáde pé ṣé mọ̀ pé Ọlọ́run tó dáyàn ló mọ̀ gbà téyàn ó lọ.
Wọ́n sọ̀rọ̀ pé ẹ ti Tinubu, ẹ ti Tinubu. Ǹjẹ́ ṣé kankan tí wàá ṣe Tinubu tá à ń sọ pé ẹ ti Tinubu, ṣé à ń gbàdúrà ikú fún ni? Tá a bá ń sọ̀rọ̀ ẹ ti ẹ̀gbẹ́, ẹ ti ẹ̀gbẹ́, ká má ṣe gbàgbé pé PDP governorship ẹ̀ tó tẹ̀ má tó dúró fún PDP governorship bí o side àwọn Nílẹ̀ Ìgbò.
Nílẹ̀ Ìgbò. Àwọn ló kú.
Tó kú lánàá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló ti sick for over 2 weeks tí wọ́n lè ṣe campaign. Máa yẹn ò tó Tinubu lọ́jọ́ orí o.
Rárá.
Kò tiẹ̀ súnmọ́ Tinubu lọ́jọ́ orí rárá.
In terms of anything.
Ṣé ẹ tiẹ̀, kí ló dé tí ẹ tiẹ̀ ò gbé dúró títí nìsín?
Kódà gan Buhari gan, mo rí péjọ tó ti wọlé náà ti ní kò ní
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò ní pẹ́, kò ní pẹ́. Buhari lọ́dún kẹjọ ẹ o. Kí ló ń ṣa Yorùbá tó yẹ pé a máa fi ẹnu ìpèkúpè pera wa pé ẹ ti Tinubu, ẹ ti Tinubu? Ìyẹn tèmi ṣàfẹ́ sọ ni wípé gbogbo wa Yorùbá pátápátá, ká fi ẹnu ṣọ̀kan. Tí Yorùbá Nation tí ò bá ṣe é gbàmú fún wa nísìn, Ọlọ́run ti pín gbogbo ẹ̀ dáradára fún gbogbo wa nílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n àmọ́ àwọn mẹ́ta tó dúró, ẹlẹ́yà mẹ́ta Nàìjíríà náà ló dúró.
Ẹ̀yà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Yorùbá, Ìgbò, Haúsá. Àwa Yorùbá ló wá kù bá ṣe gbé àgbélébù ara wa. Àwa ló kù bá ṣe dúró ibi bàbá ṣe fẹ́ kíran Yorùbá rí.
Kò sí ní ta fẹ́ gbà nípa.
Tó bá jẹ́ pé Ìgbò rẹ̀ la fẹ́ tẹ̀lé pé ẹ Òbí ni, Òbí ni, ẹ ká lọ dìbò fún Ìgbò. Ibi tá a bá ti gbọ́dún ràn Ìgbò rí pé Ìgbò wa ń ṣe ti Yorùbá. Tó bá dẹ̀ jẹ́ pé Haúsá náà ni, ẹ ká lọ tẹ̀lé Haúsá. Ìta bá fẹ́ fúnra wa, fáwọn ọmọ wa àti fún ọjọ́ ọ̀la wa, òun ló ti wà ńlẹ̀ yìí. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá náà ni, ká dìbò fún Yorùbá kí Yorùbá bá wa kó gbà kó ònú oko ẹrú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ìgbò la rò bóyá yóò gbà kó ònú oko ẹrú, bí ọ̀rọ̀ yà Alhaji Quadri, àwa nu, Ọlọ́run nu, ìtẹ̀mí ò sọnù.
Ok, èmi náà fẹ́ fi kankan kún ọ̀rọ̀.